Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Jọ̀gẹ́ lọ́rùn sílẹ̀. Ẹ̀fà jọ̀gẹ́ lọ́rùn sílẹ̀. Àbálẹ̀ dára àgbẹ̀dẹ̀. Ẹ̀fà jọ̀gẹ́ lọ́rùn sílẹ̀. Ẹ̀fà jọ̀gẹ́ lọ́rùn sílẹ̀. Àbálẹ̀ dára àgbẹ̀dẹ̀. Gbogbo èèyàn lọ́wọ́ ẹ̀yìn alájọkẹ́ gẹ́gẹ́ bó ṣe bẹ̀rẹ̀ àwùjọ. Gbogbo èèyàn lọ́wọ́ ìjọ ìbí gẹ́gẹ́ bó ṣe bẹ̀rẹ̀ àwùjọ. Ẹ̀fà jọ̀gẹ́ lọ́rùn sílẹ̀. Ẹ̀fà jọ̀gẹ́ lọ́rùn sílẹ̀. Àbálẹ̀ dára àgbẹ̀dẹ̀. Ó dára bí èmi ó, bí èmi lọ́rùn. Ṣẹ̀ṣẹ̀ àjọ
Face TV. Wòsùwòbí.
Jọ̀gẹ́ lọ́rùn sílẹ̀. Ẹ̀fà jọ̀gẹ́ lọ́rùn sílẹ̀. Àbálẹ̀ dára àgbẹ̀dẹ̀. Ẹ̀fà jọ̀gẹ́ lọ́rùn sílẹ̀. Ẹ̀fà jọ̀gẹ́ lọ́rùn sílẹ̀. Àbálẹ̀ dára àgbẹ̀dẹ̀. Gbogbo èèyàn lọ́wọ́ ẹ̀yìn alájọkẹ́ gẹ́gẹ́ bó ṣe bẹ̀rẹ̀ àwùjọ. Gbogbo èèyàn lọ́wọ́ ìjọ ìbí gẹ́gẹ́ bó ṣe bẹ̀rẹ̀ àwùjọ. Ẹ̀fà jọ̀gẹ́ lọ́rùn sílẹ̀. Ẹ̀fà jọ̀gẹ́ lọ́rùn sílẹ̀. Àbálẹ̀ dára àgbẹ̀dẹ̀. Ó dára bí èmi ó, bí èmi lọ́rùn. Ṣẹ̀ṣẹ̀ àjọ
Face TV.
Ó dára. Ìyá alájá ṣàlìyá kì í ṣe pé. Aya sákẹ́mi kàrọ̀ pé bọ́sọ̀. Onímọ̀jú mọ́jú mẹ́tọ̀ ìgbà kan lójú. Ọmọ sọ̀rọ̀ sọ̀rọ̀ mẹ́tọ̀ ìgbà sọ̀rọ̀ sọ̀rọ̀. Ìyá alájẹ́ ní tó ìgbésẹ̀ o. Àjọ kí á fẹ́ ìṣeré fún ọlọ́jọ́. Àwọn eléyìí ṣáàbì lára mi. Àjọ̀dún ọlọ́run tó yìí. Ọlá fífa lórí kálọ̀ tó. Ìṣègbè ṣe pé mi tó yìí. Ọlá ti jẹ́ wọn tó lè máa bọ̀. Ìṣègbè ṣe pé mi tó yìí. Ìṣègbè ṣe pé ìyá mi. Ayọ̀ ti sàgbẹ́ mi káwọn tó. Ọmọ káàsì mi. Ẹ̀wọ́n náà tí alájọ òjò. Ẹ̀wọ́n tó ti ṣe pé ṣe pé mi tó. Lóní kí mú àkáàtì bá wá. Ṣe pé sọ pé kí mú àkáàtì bá wá. Ṣe pé ẹ̀tún bá mi dúpẹ́ lọ́wọ́ káàbíyèsí ọba òṣìṣẹ́ wọ́n ti fẹ́ mi náà lọ́kọ̀ọ̀kan kí n máa gbé lọ́lé. Ẹ bá kọ́ ẹ sọ wípé jẹ́ kí n sá. Ẹ sọ pé jẹ́ kí n sá o. Ẹ sọ pé jẹ́ kí n sá. Ẹ sọ pé jẹ́ kí n sá o. Ó gbọ́dọ̀ sí délà tó ìdí àjọpẹ́. Àjọpẹ́ tí ò gbọ́dọ̀ ṣẹgbẹ́ṣẹgbẹ́ tí ò báyìí. Ó wà á tó ìdí àjọpẹ́. Ìwé ìpàdé ẹ̀jẹ̀ máa lọ́mọ ẹ̀lẹ́ yó. Àjọkẹ́ bọ́bìnrin bá ń jọba. Ṣé bọ́bìnrin bá ń jọba? Ìyálájẹ́ bọ́bìnrin bá ń jọba. Wà jọba. Wà jọba.
Wàá jọba, obìnrin náà jọba, wàá jọba, ìyá aláya wọn.